Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. A lot of àwọn ọkùnrin ló máa ń sọ pé àwọn fẹ́ ìyàwó tó máa fún àwọn ní peace of mind. Tẹ̀lé rẹ̀ nígbà mi. It's good to want peace of mind in your relationship, but ṣé wọ́n ń ṣe nǹkan tí ìyàwó yẹn máa fi fún ẹ ní peace of mind? Ó yẹ kí èèyàn máa béèrè lọ́wọ́ ẹ lára èèyàn lẹ́kọ̀ọ̀kan, especially men. Are you doing it? Are you giving your wife peace of mind? Ṣé ò ń ṣe ìyàwó ẹ bó ṣe yẹ kí wọ́n ṣe èèyàn tí ìyẹn pé òun treat ẹ̀ bí ẹranko? Because it's easier to say, "I want peace of mind," but ó fún ní peace of mind, kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí Sergeant ló ṣe máa ń ṣe nínú ilé. Everything you say goes. Ò náání ẹ̀, ò ń gbọ́ràn sí lẹ́nu, ò ń fowó oúnjẹ sílé, ò ń tọ́jú àwọn ọmọ. Wàá sọ̀rọ̀ kò bá gùn gbé fún ìyàwó ẹ̀, ó dẹ̀ fẹ́ kó fún ẹ ní peace of mind. Obìnrin ò kí ń ṣe wèrè o. Tó bá treat obìnrin bó ṣe yẹ kó treat ẹ̀, a lot of obìnrin wá fún ẹ ní peace of mind. But obìnrin míì tó máa dákẹ́ fún ẹ, ẹlòmíì ìyàwó ẹ̀ máa dákẹ́ fún, wàá máa ṣe bí igbá ìkólẹ̀. Ibi tí ìyá máa ti dáhùn lára ẹ̀, òun ló ní sùúrù fún nígbà míì. Kò sóbìnrin tó jọ́ dẹ̀ láyé yìí. Obìnrin ò dẹ̀ ń gbàgbé nǹkan tọkùnrin bá ṣe fún un. So before you demand peace of mind from anybody, you need to retaliate peace of mind, the reciprocal. Láti ṣe peace of mind, kó o náà fún ní peace of mind. Bí ẹlòmíràn níyàwó òun ní sùúrù, ó ní sùúrù, kò sí nǹkan tí mo ṣe tí kì í gbà. Anytime tí n bá wọlé, ó ti mọ, ó ti tẹ́ lọ́rùn, kò tẹ́ lọ́rùn. A lot of people, wọn ò ní nǹkan tó fẹ́ ṣe ni. Fear of the unknown ló jẹ́ kí a lot of people máa dúró sí abusive marriage. And obìnrin àti ìyá, a máa ń dúró torí àwọn ọmọ wa. But wàá rí a lot of people, táwọn ọmọ bá ti kúrò nílé, ó máa fọkọ yẹn lẹ̀ ni. Ọkọ yẹn ní àdẹ̀já, ó lè fi mí lẹ̀. No, gbogbo nǹkan tí ẹ̀kúnrẹ́rẹ́ ó ti ń bẹ́ ṣe, ó ti wá overflow, wá fẹ́ sílẹ̀. Ẹ treat obìnrin bẹ́ẹ̀ ṣe fẹ́ kó treat àwọn ọmọ yín. Ẹ treat obìnrin bẹ́ẹ̀ ṣe fẹ́ kó treat àwọn àbúrò yín. Ẹ treat obìnrin bẹ́ẹ̀ ṣe fẹ́ kó treat ìyá yín. Ìyàwó kì í ṣọmọ ọ̀dọ̀ o, ìyàwó kì í ṣọmọ ọ̀dọ̀. Orí ló fẹ́ fẹ́, but má sọ di gbá ẹ̀kọ́lẹ̀. Ẹlòmíì kò lè side ìyàwó ẹ̀ rí ní conversation with the family, ó máa gbé wọlé ni, ó máa sọ̀rọ̀ burúkú fún, ò ní sunlé. Ẹlòmíì ó máa tún kó àrùn wá bá ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ṣáà máa gbà á mọ́ra. Tó worse ju àwọn tó máa ń na ìyàwó wọn yẹn. Ẹlòmíì máa ń na ìyàwó ẹ̀, kó tó sọ nǹkan kan á ti gbé fọ́tí fún. Àìmọye ọkùnrin tó ti damage womb ìyàwó wọn. Ẹlòmíì ti fọ́ ìyàwó ẹ̀ lójú, ẹlòmíì ti yọ eyín ìyàwó, ẹlòmíì ti pa ìyàwó ẹ̀ níbi tó ti ń nà án. And you want peace of mind. Karma wà láyé yìí o. Karma máa visit ẹ̀ ǹgbà tó wà tó expect ẹ̀. Tó lè máa ṣe rọ́kùnrin míì tó yẹ kó máa abandon ẹ̀. Tó lè lọ sick fẹ́rẹ́fẹ́ kan, especially if you are over 60. You á máa tọrọ forgiveness. Nígbà tó bá ti fẹ́ wà too late. Ẹlòmíì á forgive wọn, ẹlòmíì ó ní forgiving spirit o. But ẹlòmíì ó ń dákẹ́ ní, ó ń wo ibi tí ìyà ti máa dún lára ẹ̀. Torí ẹ̀ ló kóbìnrin kó má fọwọ́ ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Nǹkan mi yàtọ̀ sí nǹkan wa ń gbà mí. Take good care of yourself. Mi ò sọ pé kí èèyàn rude sọ́kọ o, but ọkùnrin tó bá fẹ́ kí ìyàwó òun fún òun ní peace of mind, ìwọ náà ó máa reciprocate, ìwọ náà fún ní peace of mind. Wàá ṣàpọ́nlé ẹ̀, tender loving care, TLC. Wàá gbọ́rọ̀ sí ìyàwó ẹ lẹ́nu. Because a lot of times, tóbìnrin bá advice wa, tá a bá ṣe, a máa rí pé there is a lot of advantage nínú ẹ̀, positive, positive outcomes. But ọkùnrin míì, wọ́n ń gbọ́ràn sí ìyàwó wọn lẹ́nu. Tó wẹ̀ bá ti wá bàjẹ́, wọ́n nílé lápò tí ń jókòó déèdì, wọ́n wá ṣẹ̀ máa padà bọ̀ ńlé. Ẹlòmíì á sì dúró tọkọ ẹ̀ wò bí ṣe sọ ọ́.
But a lot of people wọn ò ní dúró tọkùnrin yẹn because ìyà ò bá anybody lára mu. A ní ilé ọkọ, ilé ẹ̀kọ́. No, wọ́n ti kọ́ mi kí n tó kúrò nílé. Mo láti gbádùn nílé ọkọ mi ní mi ní láti kó àyà sókè torí mo fọ́kọ. Ọlọ́run ò ní mú gbogbo wa. But ẹ̀yin ọkùnrin, ẹ ṣe ìyàwó yín dáadáa because your children are watching you. Ìgbà míì, a lot of things ẹ bá ṣe fún obìnrin, àwọn ọmọ yẹn sometimes wọ́n máa ṣe, sometimes wọ́n máa kọ́gbọ́n bẹ́ẹ̀. And a lot of times wọn ò ní fẹ́ Naija bí ẹgbẹ́ wa. Wọ́n á rí nǹkan tí bàbá àti ìyá tó fojú ara wọn rí. Is either positive or negative. Ọlọ́run ní mú gbogbo wa, àwọn àní fọwọ́ ara wa ṣe ra wa. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, ire o.